Verse 4, it reads, "He removed the high places and broke the images and cut down the groves and broke in pieces the brazen serpent that Moses had made. For unto those days the children of Israel did burn incense to it, and they call it Nehushtan." Nehushtan. Now, ní àárọ̀ tòní, mo ń sọ̀rọ̀ lórí àkòrí tó wípé bíborí ibi gíga ìdílé rẹ. Conquering the ancestral high places of your family. Conquering the ancestral high places of your family. Ọba Jeroboamu ó gbé ibi gíga kalẹ̀ ní Ísírẹ́lì fún ìdí kan pàtó. Ìdí náà ni wípé kò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kó lọ máa sin Ọlọ́run alààyè ní Jerúsálẹ́mù. Ẹ rí i pé ọdọọdún nísìnyí, àwọn tó bá ní owó lọ́wọ́ máa lọ sí Jerúsálẹ́mù, máa lọ jọ́sìn. Náà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni Ọlọ́run ti gbé ibùgbé rẹ̀, ibi ìjọsìn rẹ̀ sí Jerúsálẹ́mù. Nígbà tí Jeroboamu di ọba, nítorí ẹ̀ṣẹ̀ Sólómọ́nì, Ọlọ́run fa ìjọba ya lọ́wọ́ ọmọ rẹ̀ Rehoboamu nítorí ẹ̀ṣẹ̀ bàbá rẹ̀. Ọlọ́run wá pín ẹ̀ṣẹ̀ yẹn, ó pín sí méjì. Náà ó pín orílẹ̀-èdè sí méjì, ó pín orílẹ̀-èdè Ísírẹ́lì, ó pín sí méjì. Ìkan Júdà, ìkan Ísírẹ́lì. Jeroboamu ló ń ṣàkóso Ísírẹ́lì. Ó sì mọ̀ wípé gẹ́gẹ́ bí ìfikalẹ̀ Ọlọ́run, gbogbo àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà wọ́n lọ máa ń jọ́sìn ní Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù sì rèé, òun ni orírun ti àwọn Júdà. Orírun Ísírẹ́lì ní Samaria. Ó wá mọ̀ wípé òun ti dọ́ba Ísírẹ́lì. Táwọn ọmọ Ísírẹ́lì bá tún lọ ń jọ́sìn ní Jerúsálẹ́mù, ó ṣeé ṣe kí ọkàn wọn fà sí ọba Rehoboamu. Ètò wá ṣe ni pé ó wá gbé òrìṣà ńlá kan kalẹ̀, òrìṣà méjì, òrìṣà ńlá. Ó gbé ìkan sí Bẹ́tẹ́lì, ó gbé ìkan sí Dánì. Ó wá fún ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, òrìṣà yìí ni Ọlọ́run tó gbà yín lọ́wọ́ Fáráò. Òrìṣà yìí ni Ọlọ́run tó kó yín kúrò ní oko ẹrú. Látòní lọ, ẹ máa forí balẹ̀ fún òrìṣà tí mo gbé kalẹ̀ ní Bẹ́tẹ́lì àti Dánì.